7.7 FM ni mo wà yí pẹ̀lú Àdìgún ọ̀rọ̀.
Ó ti wá pọ̀ báyìí.
Olùbàdàn. Àdìgún ọ̀rọ̀, níbo nílé bàbá rẹ kí wọ́n bọ́ débẹ̀?
Ìbàdàn ni o.
Ìbàdàn nílé Olúyọ̀lé
Ọmọ ológun gangan ni wá.
Ẹ̀jọ̀ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ará òwò nínú àwí mẹ́nu kúrò nínú òun nílé lágbẹ́rin dòdúró lẹ̀ ọmọ àsọ̀rọ̀ Àtẹ́lẹwọ́ lẹ́rù gbóyè nílé Òwu.
Orí mi wú. Orí mi wú. Orí mi wú.
Elí, ẹ bá mú fóònù.
Máa wí fún ọ pé Òwu la kọ́ dá.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá ti délé ẹ̀ka.
₦5 million ní sí.
Bẹ́ẹ̀ bá ti dówó ẹ béèrè.
Kí n gbọ́dọ̀ ṣe 1 million.
Ẹ rí i pé òwò òdùrú la kọ́kọ́ dá. Àṣàkẹ́ Akéwì ń lèmi jẹ́ ọmọ àdáde owó rẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni o.
Ọmọlé Abímbọ́lá nígbẹ́ ńlá nígboro Olùbàdàn.